Mo kí yín, ẹ káàbọ̀ padà gbogbo alára wa níbi gbogbo tẹ̀ tí ń wòran ètò yìí. Abala ìlera wa náà ni akánlù yìí. Ẹ jẹ́ máa kí àlejò mi káàbọ̀ sórí ètò náà, Dr. Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́, dókítà wa, ẹ káàbọ̀ sórí ètò Ayétòrò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá ń kí gbogbo ọkàn tí wòran ètò yìí tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí.
Gbogbo ọkàn tó ń wòran ètò yìí, torí tí náà la fi wà níbí.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tá a máa sọ tó ó bá bí ìbéèrè la tó máa, torí wọ́n ní ó pọ̀ lẹ̀.
Ìbéèrè ni. Ó pọ̀, ó pọ̀.
Púpọ̀ púpọ̀, so ìbéèrè yẹn là á tún dáhùn. A mọ̀ pé báwa ṣe ń dáhùn ìbéèrè ọ̀hún, ẹ̀kọ́ náà tún máa jáde láti ibẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àbí àwọn kókó tá a fẹ́ wò, dókítà ti múra rẹ̀, ṣùgbọ́n bàbá dáhùn ìbéèrè yín nígbà téèyàn ń dá yín lágara ni. Èmi mọ̀ pé n tó ká yín la, n tó ń dùn yín lọ́kàn ìní ẹ fẹ́ kí dókítà tàn mọ́lẹ̀ sí. Ẹ já máa wò lónìí. Ẹ má bínú, ẹ̀yin tí ẹ bá láǹfààní àti gbọ́ ìbéèrè tí yín lónìí, ọ̀sẹ̀ tí ń bọ̀ ẹ gbọ́ ìbéèrè yín. Ẹ má fi ṣèbínú o pé àbí bàbá JP ó neglect wa ni, àbí bàbá JP ó kà wá sí ni. Ọlọ́mọdé ìgbéraga òní wọ̀rọ̀ mi, ọlọ́mọdé ń jọra mi lójú. Wọ́n kà béèrè yín dáadáa, òun ojú òní tì yín, ṣùgbọ́n ẹ farabalẹ̀ ni. Wọ́n ní ikọ̀ kan báyìí ńlá ń yọ ẹsẹ̀ lẹ́kù. Ó dà, ẹ já máa mú un ní kọ̀ọ̀kan èjèèjì. Dókítà, ẹnìkan máa sọ̀rọ̀, ìbéèrè méjì ló wá béèrè lẹ́ẹ̀kan ṣoṣo papọ̀. Ó ní, ẹ̀ka alẹ́ sà, ẹ kú ètò, orúkọ mi ní Wálé láti ìpínlẹ̀ Kwara. Ẹ jọ̀wọ́ dókítà wa, kí ló ń fà á kí ènìyàn máa hanrun? Ó tún wá fi Gẹ̀ẹ́sì kún, ó ní snoring, àti kí ni onítọ̀hún lè ṣe sí i? Àkọ́kọ́ nu. Èkejì, ó ní ẹ jọ̀wọ́ dókítà wa, kí ló fà á tí abilékọ fi máa ń ṣe nǹkan oṣù léraléra ní gbogbo ìgbà? Bí ó bá ń ṣe é, ó lè fi odidi ọ̀sẹ̀ kan àti àbọ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ ṣe é. Ẹni yìí ṣe ètò ìfètòsọ́mọ bíbí ti alápá. Kí ni kí irú ẹni bẹ́ẹ̀ yóò ṣe báyìí? Ẹ ṣe púpọ̀.
Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ pẹ̀lú ti ìbéèrè tí wọ́n béèrè nípa obìnrin tó ń ṣe nǹkan oṣù léraléra tó pọ̀ pẹ́.
léraléra Àbí kó tún máa jẹ́ tó ọ̀sẹ̀ kan àbọ̀.
Ìyẹn pẹ́. Tó bá kán tó wá kán tó sọ ọ̀rọ̀ yẹn tán, nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ sọ ni pé mo fẹ́ ní kí onítọ̀hún lọ ṣe scan. Ó ṣeé ṣe kó jẹ́ oyún ìju ni.
Fibroid.
Fibroid òun ló máa ń ó wà nǹkan tó ń fà á kẹ́jẹ̀ máa pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ìdáhùn ti jáde pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ, kíní tí wọ́n ti sọ́wọ́ yẹn.
Family planning alápá wọn.
Bẹ́ẹ̀ ni, torí hormone ni, bíi chemical ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn chemical wọ̀nyẹn, hormone yẹn, wọ́n máa ń da nǹkan oṣù rú. Bó jẹ́ alápá, bó jẹ́ ilé gan, alábẹ́rẹ́ gan, ó lè da nǹkan oṣù rú. Ó ṣeé ṣe kí wọ́n má tiẹ̀ rí nǹkan oṣù, àbí kí wọ́n tiẹ̀ tó máa rí Kó tún pọ̀ jù.
kó tún pẹ́ jù.
Nípa ìyẹn ni nípa.
Kí ló wá lè ṣe irú ẹni bẹ́ẹ̀?
Tó bá jẹ́ kó pọ̀, mo máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ béèrè pé ìdí wo lèèyàn fi ń ṣe fètò sí ni pé èèyàn fẹ́ lóyún àbí ṣùgbọ́n fẹ́ máa dán nǹkan wò.
Bẹ́ẹ̀ àdáadáa.
Ṣùgbọ́n tẹ́jẹ̀ bá wá pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ò ní lè kan lu odò yẹn, so nǹkan gan tó fẹ́ ṣe kò rí ṣe. So tó bá jẹ́ pé ó pọ̀ tó ń Yàyàn, tó ń yọ̀yàn lẹ́nu púpọ̀, kán lọ yọ, kán lo nǹkan míì.
Tó ń ya bẹ́ẹ̀. Kán yọ talápá òun.
Bẹ́ẹ̀ ni.
Kán tún dán ìfètòsọ́mọ bíbí mi wò.
Ó pọ̀.
Ẹ ṣé, ẹ ṣé dókítà wa.
Nípa èèyàn tó ń
tó ń hanrun.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó lè àwọn tó sanra púpọ̀, wọ́n lè máa rùn nítorí ó ní nǹkan tá à ń pè ní obstructive sleep apnea. It's not like àárín gbogbo ibi tá à ń gbà mí yẹn, àbẹ̀ pé ibẹ̀ dí ní So agbára káká yẹn Mi.
yóò máa fi mí. Fún ẹni tó sanra.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó sọ ní obstructive, tó bá jẹ́ àwọn ọmọdé kékeré, ó lè jẹ́ adenoid ni. Eléyìí tó ń pè ní bèlúbèlú tó tí wọ́n máa jọ máa ń gé wọ̀nyẹn.
Tó ń gé lọ́dọ̀ àwọn àbókí.
Ah, ah, nǹkan burúkú nìyẹn o. Ó lè jẹ́ yẹn. Ìyẹn náà, ọ̀pọ̀lọpọ̀ tó bá ṣe ọmọdé kékeré ni, tó bá ṣe ń dàgbà sí, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n á outgrow rẹ̀.
Wọ́n borí rẹ̀ tó bá yá.
wọ́n á borí rẹ̀. Wọ́n eléyìí tó bá jẹ́ pé ó ń fún wọn wàhálà, wọ́n á ní láti rí dókítà, àwọn ENT.
Dókítà. Ṣùgbọ́n gbà míì, ẹni tí ò sanra máa ń hanrun.
Tó bá rẹ̀ èèyàn náà, tó bá rẹ̀ èèyàn.
Tó bá rẹ̀ èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ó sùn bíi gẹdú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, dókítà wa. Ọ̀gbẹ́ni Wálé láti ìpínlẹ̀ Kwara, dókítà ní kí obìnrin ń kó padà lórí àwọn dókítà rẹ̀ nílé ìwòsàn. Ẹnìkan ní kí ló lè fà á kí ó máa rẹ ènìyàn nígbà gbogbo láì ṣe iṣẹ́ kankan rárá? Tí mo bá gun òkè, màmá mi hẹlẹhẹlẹ. From Ige Ìjókòó ní ìpínlẹ̀ Ògùn.
Ìbéèrè kan kù tí màá béèrè lọ́wọ́ ẹni yẹn: ṣé ẹsẹ̀ ò wú?
Ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni. Torí pé ó ń rẹ̀yàn téèyàn bá gun òkè.
O kò yóò mọ mí hẹlẹhẹlẹ.
Ẹlẹ́ẹ̀lẹ́, bí heart failure ṣe máa ń wá rí nìyẹn. Heart failure, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n yàtọ̀ sí pé ó ń rẹ̀yàn yẹn, ẹsẹ̀ ṣeé ṣe kó wú. Àbí ṣé èèyàn yẹn ní ìfúnpá gíga?
Kò sọ bẹ́ẹ̀, òun ní ìfúnpá gíga. Ó ní kí èèyàn ní ṣiṣẹ́ kankan, yóò sì máa rẹ̀ ńgbà gbogbo.
Typical heart failure. Lẹ́yìn ẹ̀, wọ́n ní tóun bá ń gùn òkè.
Tó máa gòkè.
Typical heart failure.
Ẹ ṣe, dókítà wa. Ọ̀dà, ẹnìkan fi Gẹ̀ẹ́sì ó fi béèrè ìbéèrè rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá ni. Ó ní, "I am Mrs. Adebola from Osogbo. Please, what is causing lower abdomen pain in a woman?" Kísàlẹ̀ ikùn kó máa dùn obìnrin.
ikùn máa dùn Ẹ mọ̀ kí gbogbo reproductive, gbogbo nǹkan tó jẹ mọ́ bóbìnrin ṣe ń lóyún, bó ṣe ń bímọ, ìsàlẹ̀ ikùn ló wà. Ìyàtọ̀ sí yẹn, ibẹ̀ ni uterus wà, ibẹ̀ ni ọ̀pá ilé ẹyin wà, ibẹ̀ ni ilé ẹyin wà, agbẹ̀dù gan tá à ń fi ìtọ̀ sí, ibẹ̀ náà ló wà. So ó lè jẹ́ any of it ní wàhálà wa. Ṣùgbọ́n tí ìsàlẹ̀ inú bá ń dùn obìnrin, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń rò pé ó ní í ṣe pẹ̀lú reproductive tract. Ó ṣeé ṣe kó jẹ́ pelvic inflammatory disease, kòkòrò tó ń affect àwọn
bí èèyàn ṣe ń bímọ.
Bẹ́ẹ̀ ni.
Ó nílò àti lọ dókítà
Ó gbọ́dọ̀ rí dókítà. Ní tó bá ṣòun ni ó lè fà á kéèyàn má rọmọ bí. Tó bá ti ẹni tó ti rọmọ bí, ó lè fa ìdádúró kéèyàn má rọmọ mi bí.
Ẹ ṣe, dókítà wa. Ẹnìkan ní, "Good evening, sir." Ó ní, "Good evening, sir. Doctor, please, sir, what can cause infection on the private of a woman or man, like boil? Mark Shola from Ilorin, Kwara State."
Kòkòrò kan wà, àrùn ìbálòpọ̀, tó jẹ́ pé tó bá jẹ́ the primary infection, bó ṣe máa wá nìyẹn.
O.
Á wá bí ó lè wá bí boil, lẹ́yìn ààbò, because painless ulcer.
Yóò wá bí Owó.
Bẹ́ẹ̀, ó lè gbóná. Lẹ́yìn ó lè lọ fúnra ẹ̀.
O.
Syphilis ló ń fà á.
Syphilis.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní syphilis ń léwu.
Ó léwu torí ó lè kúrò ní primary kó da secondary, kó kúrò secondary kó da tertiary, kó tún da level 4. Ẹni tí obìnrin bá lóyún tó bá ní syphilis, Á kó ran ọmọ yẹn, ọmọ yẹn á ní congenital syphilis.
Ọmọ inú oyún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́. Ṣé kò wà nílò kí olúwa rẹ̀ tètè máa lọ sórí sí ọ̀dọ̀ dókítà báyìí?
Ó ṣe pàtàkì kí onítọ̀hún Torí syphilis lè wọ ọpọlọ.
Ọ̀dà. Ẹ lọ́pọlọ ènìyàn.
Ẹ o, ẹni tí wọ́n pè Neurosyphilis.
Látojú ara. Látojú ara.
Torí ẹ̀ la fi sọ pé ó ní primary, ó ní secondary.
Tí ó tún lọ sí ilé ẹ̀kọ́ gíga.
So torí ẹ̀ ni tó kì í ṣe syphilis ń ṣe nǹkan téèyàn fi ń ṣeré. Tó bá jẹ́ òun ni, gbogbo ẹni tó bá ti ní bẹ́ẹ̀ yẹn, tó bá ní nǹkan bẹ́ẹ̀ yẹn, ó tẹ̀ gbọ́dọ̀ lọ hospital Kan test ẹ̀, wọ́n á wò pé ṣé kì í ṣe syphilis.
Ẹ o. Ẹ o. Hospital. Kán wò ó. Ẹ ọ̀gbẹ́ni Ṣọlá, dókítà ó ti dáhùn ìbéèrè yín o. Ẹnìkan ní, "Ẹ̀ka alẹ́ sà, olóòtú àti dókítà. Orúkọ mi ni Mrs Tayo. Ẹ jọ̀ọ́, bá mi béèrè lọ́wọ́ dókítà pé kí ló máa ń fa pajápajá?"
Pajápajá, bí ẹni pé ẹ̀jẹ̀ ò sí lọ́wọ́, àbí pajápajá, àbí ẹni pé èèyàn fẹsẹ̀ lé ìṣó, nǹkan kan náà ni peripheral neuropathy ní gbogbo ẹ̀. Nǹkan tó bà wá lẹ́rù jù, tó wọ́pọ̀ jù ní ìtọ̀ ṣúgà ló sábà ń fà á.
Ìtọ̀ ṣúgà.
Bẹ́ẹ̀ ni. So ẹni Bẹ́ẹ̀ ni.
ló sábà ń fa pajápajá.
So ẹni tó bá ti kọ́kọ́ dé ọ̀dọ̀ dókítà, anywhere tó bá ti sọ fún dókítà àti ní kókó kó lọ ṣe Àyẹ̀wò ìtọ̀ ṣúgà.
àyẹ̀wò.
Àwọn èèyàn míì tí ọ̀pá ẹ̀yìn bá ń dùn wọ́n, tó ní eléyìí tá à ń pè ní radiculopathy, ó lè ṣẹlẹ̀ náà.
O.
Ṣùgbọ́n ní pẹ̀lú yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà apá ẹsẹ̀ kan, kò ní ṣe méjèèjì ní wàhálà wa.
Ṣùgbọ́n téèyàn bá wà nínú ọkọ̀, bóyá èèyàn wà nínú ọkọ̀ yẹn tó jókòó.
Tó bá jókòó pé èèyàn mọ̀ pé torí ẹ̀jẹ̀ ò lọ ibẹ̀ yẹn ni bó ṣe immediately tó bá ti dìde, tó ti na ẹsẹ̀ yẹn, gbogbo àbọ̀ sípò.
Bó ṣe kásẹ̀ kò sọ̀kalẹ̀. Ẹ ṣe dókítà, àwọn ojú òní tì yín. Ẹnìkan ní, "Orúkọ mi ni ọmọ ọba Adésínà Adémọlá Ọ̀ṣọ́ láti Sábó, Yaba, Lagos. Dókítà, ǹjẹ́ ó dáa kí àgbàlagbà máa jẹ ẹ̀bà, láti máa jẹ ẹ̀bà gààrí, ẹ̀bà gààrí náà fẹ́ sọ wọ́n ní ẹ̀bà kárí, ẹ̀bà gààrí láti ọmọ ọdún 60 to 65 years?"
Mi ò rò pé ó ní òfin kan tó ní èèyàn lè jẹ̀bà o. Bẹ́ẹ̀ ni, àgbàlagbà lè jẹ̀bà kò Bẹ́ẹ̀ ni, ó lè, kò sí nǹkan kan tó ń ṣe.
Bọ́lọ́jọ́ orí rẹ̀ ó lè jẹ̀bà. Ẹ̀bà ò léwu, kò béwu dé.
Kò séwu tó wà nínú ẹ̀bà jíjẹ.
Ọ̀dà, ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ wípé gààrí, pé ásìdì ń bẹnu gààrí.
Ẹni tó ti bu ásìdì wọ 60, tó bá jẹ́ gàrí yẹn fẹ́ pa àti pa.
Tó ti tó ti jẹ́ gààrí.
tó ti jẹ́ wọ 50. So a mọ̀ cyanide wọ́n ń pè é ní gbogbo bá a ṣe ń fún yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láti fún dànù.
Tàti fún dànù nígbà tá à ń ṣe gààrí òun lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé dókítà, wojú òní tì yín. Ẹnìkan ní, "Ẹ̀ka alẹ́ olóòtú, kí ni a lè lò fún àtọ̀ ọmọkùnrin tí ò le, men's low sperm counts? Èmi ní Ṣeun láti Àpápá, ìpínlẹ̀ Èkó nù."
Onítàn máa bá mi sọ̀rọ̀ personally.
Kó bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Low sperm count.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ọ̀gbẹ́ni Ṣeun láti ìlú Àpápá, láti Àpápá ní ìpínlẹ̀ Èkó, bá a bá ti parí ètò yìí, pè mí kẹrin láǹfààní àti bá dókítà sọ̀rọ̀ lẹ́yìn nìkan. Ọ̀gbẹ́ni Ṣeun látàpápá lórí ti low sperm count yìí, ẹ̀ṣojú òní tí yín o. Ẹnìkan ní, "Good evening sir, what are the causes of waist heat and pain? Mr. Taufik from Abeokuta."
Waist pain.
Waist heat and pain.
Pain is the same thing. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, lumbar spondylosis ni.
Bàbá ṣe ń dàgbà sí.
Ọjọ́ ó ní ṣe pẹ̀lú ọjọ́ orí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn yẹn. Then again, bá a ṣe máa ń jókòó, ó wà ní àwọn nǹkan náà tó ń pa ẹ̀yìn wa lára. Ó yẹ kéèyàn jókòó kó nà bá a ṣe jókòó yìí.
Bá a ṣe jókòó yìí.
Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn èèyàn á bend bí eléyìí, wọ́n á ṣe bí eléyìí, wọ́n á ṣe bí eléyìí, gbogbo àwọn gbogbo ẹ̀, ibi ẹ̀yìn yẹn, ibi ìbàdí yẹn ni wàhálà yẹn Bẹ́ẹ̀ ni.
Ni ó wọ̀ sí.
Ẹ bá ń sọ, tá a bá ń sọ̀rọ̀ pa ètè àti mú nǹkan lẹ̀ gan, ó yẹ kéèyàn lóṣòmù ni, kì í ṣe pé kéèyàn bẹ̀rẹ̀. Ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ wa, wàhálà gan la máa ń ṣe fúnra wa tá a bá ń wẹ̀, nítorí péèlì máa ń wà nísàlẹ̀.
Bẹ́ẹ̀ ni, a máa bu, a máa bu, a máa bu sórí. Ó dà, ẹni tí ó bá ní àwọn àrírí, ṣé ó lóògùn tó lè lò?
Àwọn oògùn wà, àwọn oògùn wà. Ìkíní ni pé ó dájú, dókítà ní kó lọ ṣe lumbosacral x-ray, á kọ́kọ́ lọ ya fọ́tò ẹ̀yìn yẹn, kàn wò pé ṣé nǹkan báyìí ni àbí nǹkan míì wà ńbẹ̀. Ṣé ẹ mọ̀ pé fún ọkùnrin, ẹ̀fẹ́ ọkùnrin tó dàgbà, tí ọkùnrin bá ní jẹjẹrẹ prostate, jẹjẹrẹ prostate lè ran àmì lọ ẹ̀yìn yẹn. So èèyàn lè rò pé lumbosacral lumbar spondylosis ni, kó jẹ́ wàhálà láti prostate ni. Ẹ mọ̀ pé àríbẹ̀ni pé èèyàn fi oògùn orí fífọ́ ṣe wo làpálàpá ni.
Tó fi
So nǹkan dókítà ní kókó lọ ya fọ́tò.
Kọ́kọ́ lọ ya fọ́tò náà.
Àwọn fẹ́ confirm, okay, ordinary lumbar spondylosis ni. Wọ́n á fún lóògùn. Nígbà míì wọ́n lè ní kéèyàn yẹn lọ physiotherapy.
Ẹnìkan ń bá mi sọ̀rọ̀ láàrin ọ̀sẹ̀, ó pè mí, ó ní òun ní, ó ní kí báwọn bá dókítà sọ̀rọ̀ wípé òun ní ìpèníjà kan ní àgọ́ ara obìnrin ni, wípé àwọn kéde kan máa ń jáde lójú ara òun, pé nígbà tó sì ń jáde lójú ara òun, pé òun wá lọ sílé ìwòsàn, pé bóun ti wá débẹ̀ pé wọ́n wá kó oògùn fún òun nílé ìwòsàn, òun wá lọ ra oògùn, pé nígbà tó oògùn ti wá tán, òun ti gbàgbé orúkọ oògùn tán kọ fún nílé ìwòsàn. Òun wá ní kí n béèrè lọ́wọ́ dókítà o wípé bí a dókítà lè sọ oògùn tóun ó lọ rà. Wọ́n á ní dókítà máa ń kọ́ wa lórí ètò yìí pé dókítà ò lè prescribe oògùn látòrí afẹ́fẹ́, pé láéláé, tó ló máa ń rántí, ẹ máa ń tẹnu mọ́ lórí ètò yìí wípé kò ṣeé ṣe kí dókítà sọ wípé kẹ́ ẹ lọ ra oògùn báyìí.
Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń gbọ́, wọ́n á kàn lọ máa rà.
Wọ́n kàn kọ́ lẹ̀.
Wọ́n á kọ́ lẹ̀, wọ́n á kàn lọ máa rà á ní dókítà Mọ́dúpẹ́ ló sọ fún un. Torí òótọ́ tó wà ń bẹ̀ ni pé nǹkan jáde lójú ara, oríṣiríṣi kòkòrò ló lè fà á.
Ẹ o.
So ìgbà tí a bá bá dókítà sọ̀rọ̀ la sọ pé ó ṣeé ṣe kó ṣe léyìí. Ìgbà míì dókítà lè ní kó rán obìnrin yẹn lọ lab, wọ́n á mú nǹkan tó ń jáde yẹn, wọ́n á test ẹ̀ ká bá lè mọ oògùn tó máa ṣiṣẹ́ fún. Tó kì í ṣe pé ká kàn déédéé.
Oògùn òyìnbó lò.
Bẹ́ẹ̀ ni, pé ó jẹ́ funfun, ó ṣeé ṣe kó jẹ́ kòkòrò kan ni. Tó bá ń yẹ́lò, ó ṣeé ṣe kó jẹ́ kòkòrò kan ni. Tó bá ń ṣe bẹ́ẹ̀ pé ó ń green, ó ṣeé ṣe ó ṣe kòkòrò Eléyìí ni.
Kó jẹ́ kòkòrò míì ni.
Tó bá ń rùn bí ẹja, kòkòrò kan ló ń fà á.
O.
So gbogbo eléyìí tó àkànlé pé ṣùgbọ́n náà máa nǹkan jáde lójú ara mi yóò lè ní ah, lọ rí eléyìí.
Lọ rògùn báyìí wá.
No.
Ah, èmi náà ti ń gbìyànjú díẹ̀díẹ̀.
Then torí àwọn obìnrin, ó dẹ̀ ṣe pàtàkì pé tí nǹkan bá ń jáde lójú ara wọn, kí wọ́n tọ́jú ara wọn, torí àwọn míì lè fà á kéèyàn má ronú ní.
Ẹ o. Kéèyàn má lóyún mọ́.
Ẹni tí ò tẹ̀ tí ì ní rí tẹ́lẹ̀ kó má ní, ẹni tí ó ti ní rí tó tún wá kó ní ìdádúró. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run Olódùmarè kó ṣàánú wa. Gbogbo aráalé, gbogbo èrò ìlú, gbogbo ọkàn tí ń wòran ètò yìí, ẹ̀ à ń rí àtẹ̀jíṣẹ́ yín bó ti ń wọlé ni mò ń wò báyìí. Ẹ má wàá bínú bí ẹ bá fẹ́ fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́, ẹ má gbàgbé orúkọ yín o. Gbogbo àtẹ̀jíṣẹ́ tó bá ti rí pé n ò kà kò lórúkọ ni.
Ẹ forúkọ yín sí i àti ìlú tẹ́ ẹ wà tí ẹ ti ń bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa mọ̀ ojú òní tìyín. Òfin wa lórí ètò yìí náà nu. Bẹ́ẹ̀ bá sì ti ń kọ àtẹ̀jíṣẹ́ yín, ẹ máa gbọ́wọ́ gún. Ṣe rí fóònù tí ń bẹ lọ́wọ́ wa tá a fi ń kọ lẹ́tà yìí, kọ̀ǹpútà ni. Ọ̀tọ̀ ni tó fẹ́ tẹ̀ sójú fóònù, ọ̀tọ̀ ni tí ó yí padà sí mọ́ lọ́wọ́ o. Bẹ́ẹ̀ bá ti kọ àtẹ̀jíṣẹ́ òun tán, ẹ tún wò dáadáa, ẹ tún farabalẹ̀ wò pé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Kọ̀ǹpútà ó yí mọ́ yín lọ́wọ́ ń o. Ojú òní tiẹ̀ nìkọ̀ọ̀kan wa o. Bóyá a ti ní àwọn kókó kan tí a ti pẹ̀kẹ́lù lórí ètò yìí, ṣùgbọ́n tẹ́yìn ò sí lé tẹ́ láǹfààní àti wò ó nígbà tí à ń ṣe tí dókítà ń tan ìmọ́lẹ̀ sí. Ẹ wá láǹfààní ní ìsìn láti lọ sójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé wa. Ẹ lọ bẹ̀ ẹ YouTube wa, Kaftan TV, bó sì jẹ́ Ayétòrò Kaftan TV, ẹ tẹ̀ sórí YouTube, ẹ lọ síbẹ̀, yóò gbé gbogbo àwọn kókó tá a ti jíròrò lé lórí lórí ètò, yóò gbé jáde fún yín gàdàgbà báyìí ni tẹ́ẹ̀sì máa wò ó. Ojú òní ti ẹnìkọ̀ọ̀kan wa. Ẹnìkan béèrè béèrè ń bí dókítà wa, ó ní orúkọ mi ni Bọ́dúndé láti Abidjan, Abidjan, ilẹ̀ Ivory Coast nù, Abidjan lólè Ivory Coast. Abọ́dúndé láti Abidjan, ó ní ẹ dákun, kí ló ń fa ara ríro gbogbo ìgbà?
Iṣẹ́ téèyàn bá ń ṣe nígbà míì, ó lè fà á. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó ṣeé ṣe kó jẹ́ pé àìsàn kan wà lára, especially tó bá jẹ́ àwọn àìsàn kòkòrò. Ẹ mọ̀ pé gbogbo tí kòkòrò bá wà lára, bó jẹ́ ibà malaria, bó jẹ́ typhoid ni, ara ríro máa wà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ó dẹ̀ lè ṣe iṣẹ́ téèyàn ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ti ṣiṣẹ́ òòjọ́ wọn tán, wọ́n á lo oògùn ara ríro torí ara yìí ń ṣe òkúta.
Òkúta. Ó lè jẹ́ iṣẹ́ téèyàn ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ ṣé dókítà, wojú òní tì yín. Ẹnìkan ní ẹ jọ̀wọ́, orúkọ mi ní Pásítọ̀ Adébáyọ̀ Babátúndé láti Ivory Coast. Ẹ jọ̀wọ́, ǹjẹ́ ó yẹ kí ènìyàn máa jẹ magí nínú ọbẹ̀?
Mo má jẹ́ ilé táwọn onímagí báyìí. Òótọ́ tó wà ńbẹ̀ ni wípé kí ló wà magí? Iyọ̀ ni.
Iyọ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Iyọ̀ ni, ó lórúkọ méjì. A dẹ̀ mọ̀ pé ara wa kò fẹ́ràn ẹ̀rọ iyọ̀ púpọ̀. Ara wa, ọkàn o, kíndìnrín o, kò fẹ́ràn iyọ̀ púpọ̀. Mo dẹ̀ mọ̀ pé ní ayé àtijọ́, ọmọdé kékeré ni mí, àwọn màmá wa wọn ò mọ nǹkan tó ń jẹ́ magí.
Bẹ́ẹ̀ ni, irú àtògìrì ní oúnjẹ.
Irú àtògìrì ni wọ́n ń jẹ. Ọbẹ̀ yẹn dẹ̀ dùn o.
Àìdùn ti jẹ́. Hey, ìyá ìyá mi.
So ó mì pé a lè ṣaláì lo magí. Tá a bá dẹ̀ fẹ́ lò, ká máa lò ìwọ̀ntúnwọ̀nsì. Kì í ṣe pé kéèyàn fẹ́ ṣe ọbẹ̀, àwọn obìnrin míì wọ́n lè kó mẹ́rin
Wọ́n lọ bó mẹ́jọ sátà rẹ̀ sí.
Kí ni fún kí ni ju ẹyọ kan sí, kò sí bọ́bẹ̀ yẹn ṣe tó tọ́bẹ̀ bá gbé sí pín, kò fi díẹ̀ sí.
Ẹni tí ò bá lè gbójú kó nu wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dà ẹ̀sẹ̀ ojú ní tìyín. Pásítọ̀ Babátúndé láti Ivory Coast, ẹ̀sìn gbọ́n tí dókítà wa sọ. Ẹnìkan ní orúkọ mi ní Túndé láti Adó Èkìtì. Olóòtú, ẹ jọ̀wọ́, tí mo bá ń bá obìnrin lò, àyà mi yóò sì máa já, yóò sì máa rẹ̀ mí, ẹ̀rù á sì máa bà mí. Ẹ jọ̀wọ́, kí ló lè fà á? Ṣùgbọ́n mo ní blood pressure.
Ok. Ìkíni ni pé ẹni tó bá ń ṣiṣẹ́ ẹni the other room, eré ìdárayá tó le ni.
Eré ìdárayá tún ní lọ́tọ̀, kéèyàn máa gòkè kó máa sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ni pé téèyàn bá ṣiṣẹ́ dáadáa, ọkàn ẹ̀ á lù pìpìpì, á rí bẹ́ẹ̀ pé ó sáré ni. Ṣùgbọ́n tó bá ń pọ̀ jù, ó yẹ kéèyàn rí dókítà ẹ̀rọ, kó má jẹ́ wàhálà kan wá pẹ̀lú ọkàn. Ṣùgbọ́n àwọn náà ti wá sọ báyìí báyìí pé wọ́n ní ìfúnpá gíga.
Wọ́n ní wọ́n náà ní Ìfúnpá gíga.
Ní onítọ̀hún, èèyàn ń gba price sí.
Pé mo mọ Jerusalem lọ.
Èèyàn Kò sí ife o.
Èèyàn ní gbafẹ́.
Ìkíní, tó bá ń rẹ̀ èèyàn, kò sí òfin tó ní èèyàn ò lè sinmi lẹ́nu iṣẹ́ o.
Ẹ o.
Kéèyàn sinmi kára ẹ̀ balẹ̀.
Bó bá gòkè àjà, bó bá rẹ̀ ọ́, Kò sí ní tó burú kó sọ̀kalẹ̀ kó wá sinmi.
sinmi. Ẹ kó sinmi, tára bá balẹ̀, kéèyàn tó continue.
Ẹ o.
Tí ara bẹ́ẹ̀ olú ẹ̀ bá dẹ̀ gbé mọ́, kó lu ẹ̀ kọ̀ọ̀kan.
Kó lu ẹ̀rí ìsáyìn.
Kó kọ̀ọ̀kan pé eléyìí tí mo ṣe lénìí
ó tó ọdọọjọ́ mi ọjọ́ rí.
Ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń fúnra wọn wàhálà, wọ́n tún lè lọ lo oògùn. Ọkàn ò ṣiṣẹ́ dáadáa, wọ́n á tún lo oògùn pẹ̀lú ẹ̀.
Ó mọ̀ ṣe o.
Ọlọ́run má jẹ́ kó lu ẹ̀gbá bí.
Kó lu ẹ̀ má jàsẹ̀. Ó dáa. Ẹnìkan ní orúkọ mi ni Ọ̀gbẹ́ni Àyìndé láti Òpelú, Ogun State. Kí ló fà á kí gbáàyà n ò mọ ń tẹ́ kọ síbí o? Ọ̀gbẹ́ni Àyìndé ó ní kí gbáàyà, kí ló fà á kí gbáàyà láàrin àti òkè gbáàyà láàrin báyìí àti ọ̀kánkán lẹ́yìn máa ròyàn pàpì lọ́pọ̀lọpọ̀ ìgbà? Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan wípé bẹ́ẹ̀ bá ti tẹ àtẹ̀jíṣẹ́, tẹ́ bá ti wò dáadáa, kẹ́ ẹ tún un ṣe, kẹ́ ẹ correct gbogbo tẹ́ type, kọ̀ǹpútà ó ti yí padà mọ́ yín lọ́wọ́. Pìpì ló ná fẹ́ sọ kí gbá àyà ní ọ̀kánkán àti lẹ́yìn kó máa lù, kó máa ròyàn, kó sì máa lù pìpì ní gbogbo ìgbà.
Tí gbáyà bá ń dùn yàn, tó ń lù pìpìpì, tó bá jẹ́ ń lù pìpì ní nìkan ni, ó ní í ṣe pẹ̀lú ọkàn.
Ọkàn tó bá ti ń lù pìpì.
Onítọ̀hún gbọ́dọ̀ lọ rí dókítà ẹ̀, torí tó bá tiẹ̀ ń dùn yàn, angina la máa ń pè é.
Angina.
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 Ìyẹn dẹ̀ lélẹ́yìí, àwọn nǹkan tó ń ṣe ìpilẹ̀ṣẹ̀ heart attack nìyẹn. Angina yẹn. Ṣùgbọ́n nígbà míì àyà ń dùn yàn tó jẹ́ pé ọgbẹ́ inú gan ló ń fà á. Torí ẹni yìí tún sọ pé ó dùn ún lọ ẹ̀yìn.
Lẹ́yìn.
Bí ọgbẹ́ inú ṣe ń ṣe nìyẹn. Torí ẹni onítọ̀hún gbọ́dọ̀ dọ́dọ̀ dókítà ká mọ̀, ká má rò pé ọgbẹ́ inú lásán ni, kó má jẹ́ wàhálà pẹ̀lú ọkàn. Pé èèyàn dẹ̀ ní wàhálà pẹ̀lú ọkàn kò túmọ̀ pé kò lè ní ọgbẹ́ inú náà. Méjèèjì lè wà pọ̀.
Ẹ ṣe dókítà, ojú òní tìyín. Ẹnìkan ní kí ni ń fà á kí ọmú ọmọ obìnrin máa le kórókóró, ìgbà mìíràn yóò tún rọ̀, kí ni ọ̀nà àbáyọ? Èmi ni Àbú Adéọlá láti Ọ̀gbàgì Àkókó.
Tí ó bá le, even eléyìí tá ní àárín ìparí oṣù yìí ni wọ́n máa ń ṣe, wọ́n ń pè ní Pink Week, pink awareness, tó máa ń sọ̀rọ̀ nípa jẹjẹrẹ ọyàn. Tí nǹkan bá le sí ọyàn obìnrin, ó gbọ́dọ̀ jáde káwọn dókítà wò. Ṣùgbọ́n ẹni yìí, ó ń sọ bẹ́ẹ̀ ni pé ó ń wá, ó ń lọ ni. Tó bá ń wá, ó ń lọ, ó ṣe é
Ìgbà mi yóò le korokoro, ìgbà mi yóò tún rọ̀.
Tó bá, ó gbọ́dọ̀ jẹ́ kí dókítà lọ yẹ̀ ń wò. Ṣùgbọ́n jẹ́ kó tó bá jẹ́ kó ń wá bẹ́ẹ̀ ni pé ó ń wá, ó ń lọ ni, nígbà míì time menses wọn, time menstrual cycle máa ń fà á fún àwọn kan. Àwọn obìnrin kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n máa a máa ń pè wọ́n ní lumpy breast, àbẹ̀ ni pé wọ́n ní lump, but dókítà gbọ́dọ̀ wò ó kí wọ́n mọ̀ pé kò sí wàhálà, kọ́kàn èèyàn tó lè balẹ̀.
Ẹ ṣe dókítà, ojú òní tìyín. Ẹnìkan ní èmi ní Amos Adéyẹmí láti Kánjí. Mo kí yín púpọ̀ sà, Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Ìbéèrè mi ni wípé ṣé bí ènìyàn bá mu omi púpọ̀ kí ó tó sùn lè ṣe Ó lè mú kí ènìyàn ó máa tọ̀ púpọ̀ kílẹ̀ ó tó mọ́?
Èèyàn nílò babaláwo àti dífá yẹn. Téèyàn bá mu omi jù lálẹ́, ó ṣeé ṣe kó tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ Kílẹ̀ ò tó mọ́.
O. Kílẹ̀ ò tó mọ́.
So yẹn ò ní kò túmọ̀ sí pé wàhálà wà.
Ẹ ṣé, dókítà wa. Ẹnìkan ní, ẹ jọ̀wọ́, kí ló ń fà á kí òkè inú máa ta ènìyàn? Tọ́pẹ́ láti ìpínlẹ̀ Kogi.
Òkè inú tó bá ń ta yàn, ọgbẹ́ inú nìyẹn.
Òkè inú. Ọgbẹ́ inú.
Ulcer. Ó lè dùn yàn gan lọ ẹ̀yìn.
Lọ sẹ́yìn. Ajẹ́ ó nílò àti lọ rí dókítà nù wọn. Ẹ ṣé, dókítà wa. Ojú òní tì yín.
Àmín.
Ẹ má bínú, ẹ̀yin aráalé, níbi tí adé ẹ tẹ́ bá ti wojú aago yín báyìí, ẹ rí i pé àkókò wa ó ti kó wa ń papá mára. Wọ́n ní ojú aago ó ti ní ká máa kó ní abala yìí, ká máa bọ́ sí abala bòmíì. Ẹ̀yin tí àtẹ̀jíṣẹ́ yín tó ń wọlé lọ́wọ́lọ́wọ́ báyìí nípa orí ọ̀fẹ́ olùgbàlà, ọ̀sẹ̀ tí ń bọ̀ ẹ gbọ́ gbogbo ìbéèrè yín tí ẹ béèrè, dókítà ó dáhùn gbogbo rẹ̀. Ẹ ní bínú ni. Ẹ má wàá gbàgbé o, ẹ wo ohun tẹ́ ẹ kàn dáadáa o. Bí ò bá kọ̀rẹ́ẹ̀tì, tí ò bá jẹ́ pé n tó wà lọ́kàn yín nù, ẹ tún fi ṣọwọ́. Ojú òní ti wá. Ọ̀sẹ̀ tí ń bọ̀ ẹ gbọ́ dókítà dáadáa lórí àwọn ìbéèrè tí ń wọlé kẹ̀tíkẹ̀tí wọ̀nyí. Ẹ̀yin tẹ́ ẹ pè mí láàrin ọ̀sẹ̀, tẹ́ bá mi sọ̀rọ̀ lórí aago, ẹ̀yin náà dókítà yóò dáhùn ìbéèrè yín papọ̀ lọ́sẹ̀ tí ń bọ̀. Ojú òní ti ẹnìkọ̀ọ̀kan wa. Dókítà wa, ẹ kú látẹ̀ nǹkan o. Ẹ ká tó máa lọ ní abala yìí, gbogbo ọkàn tí ń wò wá yìí, ǹjẹ́ ẹ lámọ̀ràn fún wa lónìí?
Àmọ̀ràn tí mo rò ó ṣe pàtàkì ni wípé ẹ mọ̀ wípé àwọn ìjọba wa, tara wọn wọ́n mọ̀. Àwọn House of àbí House of àbí National Assembly, tara wọn wọ́n mọ̀.
National Assembly.
Eléyìí táwa mọ̀ yìí ni pé ká tọ́jú ara wa, torí kò séèyàn tá ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, kò sí.
Àwa fúnra wa la máa ràn ara lọ́wọ́.
Kò sí, kò sí.
So gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ wọ̀nyí, ká máa mú lò. Ìyẹn ni àwọn Yorùbá mọ́ ní ṣé màálù tí ò bá nírù ni.
Wọ́n ní Ọlọ́run ní ilé ṣiṣẹ́ fún
Ọlọ́run ló kù fún àwa mẹ̀kúnnù Bẹ́ẹ̀ ni.
fún wa, fún àwọn mẹ̀kúnnù lórílẹ̀‐èdè yìí. Owó tó sọ pé kò sí báyìí náà fẹ́ fi lọ ra mọ́tò agbọ́tàmì yìí.
Bẹ́ẹ̀ ni.
Owó òṣìṣẹ́ lólẹ̀dẹ̀ Nàìjíríà.
Kò sí.
Wọ́n sì fẹ́ ra SUV.
Bẹ́ẹ̀ ni.
Àti kò ti wá.
So ọ̀rọ̀ tá à ń gbọ́, ká máa mú lò, ká lè wà ní àlàáfíà.
Ká máa mú
Àlàáfíà tá a bá wà, là á lè ṣiṣẹ́, là á lè fi jẹun.
Jẹun. Ẹ ṣé, dókítà. Wojú òní ti wá. Gbogbo ará alátèròlú, dókítà wa ti bá wa sọ̀rọ̀ lónìí. Gbogbo ń tà sí ń gbọ́ yìí, ẹja mú un lo, n kò ní rẹ̀ wá o. Ayé wa yóò máa tòrò bí omi àjẹfóòrà pọ́n o. Dókítà, ojú òní tí yín o.
Àmín.
A máa rí yín bá o.
Àmín.
Ọ̀sẹ̀ tí ń bọ̀, a máa retí yín náà o.
A máa wà
Ẹ ṣé púpọ̀. Ọ̀dà, ẹ má ti yí kú mẹ́, ẹ já lọ sókè lọ́hùn.